إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله، الحمد لله السميع العليم القوي القدير العظيم، أحمده حمدا يليق بكريم وجهه وعظيم سلطانه، فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين، وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن سار على نهجه واقتفى بسنته إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo nǹkan, ọba tí ń dẹ́ ẹ̀dá, fahuwal khaliq wa ma siwa rabbina makhluqun. Ọba tí ń dẹ́ ẹ̀dá ni, gbogbo ohun tó yàtọ̀ sí Ọlọ́run ẹ̀dá ni wọ́n. Tí èèyàn bá ní òun ju Ọlọ́run lẹ̀ tó ń sin Ọlọ́run, a jẹ́ sí wípé ohun tí ó jẹ́ ẹ̀dá bí ẹgbẹ́ rẹ̀ ló padà sìn. A dúpẹ́ fọ́lọ́run tó ní pé à ń sin ọba tó tọ́ tó yẹ kéèyàn sìn. Àwọn ọba pọ̀ lórí ranran táwọn èèyàn ń jọ́sìn fún, alihatun batila, àwọn ọba òdo, àwọn ọba tó ṣe ká ní pé kò sọ́nà ń bẹ̀, àwọn ọba irọ́. A dúpẹ́ fún Ọlọ́run bá pé a bẹ lórí ìlànà Islam, ìlànà tí Ọlọ́run bá dẹ́dà tí ó ń yọ́nú sí. Àwa ń tọrọ lọ́dọ̀ subhanahu àti wàlíyí rẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ ló parí iṣẹ́, ẹni tó ṣiṣẹ́ dópin òun ló parí iṣẹ́. Ọlọ́run má ṣàjá kú lérí Islam yìí o. Ọlá ìpé méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣo ẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A dúpẹ́ fún Ọlọ́run ọba lérí àwọn gbogbo oore tó ṣòjọ lẹ́nìkọ̀ọ̀kan wa lórí. Èyí tó kéré nínú oore Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi inú bẹ́ẹ̀, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó ràn nínú oore Ọlọ́run, a ṣọpẹ́ fún subhanahu. Èyí tí ó pamọ́ nínú oore Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀ o. Bí ta ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún Ọlọ́run, bí tó subhanahu ṣe tóbi tó, kò sí nǹkan tó mọ̀. Ọlọ́run jọ, wọlá bí tó ṣe tóbi tó, kò gbọ́ ọpẹ́ wa sáyọ ọpẹ́ o. Ọlá ìpè méjì ẹ̀, ọlá jẹ́ kan ṣo ẹ̀. Báyìí náà ni àwa ṣe ìkẹ́gẹ́ tó péye fún ẹni tí Ọlọ́run ọba dẹ́dà fi iṣẹ́ rán, ẹni tó ṣe kánú pé addal amana wa balagha risala, ọba ẹni tó ṣe kánú pé àmánà tí Ọlọ́run ọba dẹ́dà gbé fún, gbà fi pamọ́ tí Ọlọ́run ọba gbé fún, ó yànnà náà ó pé, kò fi ìkan pamọ́ ńbẹ̀, kò pé dúdú fún wa ní funfun, kò pé funfun fún wa ní dúdú. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyà Nabi sallallahu alaihi wasallam, ayò Ọlọ́run ọba ni, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyà àwọn sàhábà, àwọn tó ṣe ká ní pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn wa, a máa fi wọn ẹ̀sìn wa. Nígbà tó bá ṣe dédé ẹ̀sìn wa, faqad tadayna, àti mọ̀nà, à ń bẹ̀lẹ̀ ìlànà. Fa in amanu bimithli ma amantum faqad ihtadaw. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Al-Qur'an ní pé nígbà tí ẹ bá fẹ́ mọ̀ pé ẹ ń bẹ lérí ìgbàgbọ́, tí ẹ bá fẹ́ mọ̀ pé ẹ wà lérí ìlànà, tí ẹ bá fẹ́ mọ̀ pé ìgbàgbọ́ gidi òun lẹ̀ ń gbérìn, ẹ wo ìgbàgbọ́ wọn sàhábà. Fa in amanu bimithli ma amantum. Ọlọ́run nígbà tó bá ṣe ká ní wọ́n bá ti ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí ẹ ní, faqad ihtadaw, wọ́n ti ń bẹ lérí ìlànà o. Gbogbo ìṣe wa níbi ìjọsìn, a wò pé ìjẹ́ wọn táwọn sàhábà bẹ lérí rẹ̀, òun là ń bẹ lérí rẹ̀. Tó bá ṣe ká ní pé ó bá bá wọn táwọn sàhábà ń bẹ lérí rẹ̀ mu, fabiha wa ni'ma, ká dúpẹ́ fún Ọlọ́run bàbá dẹ́dà. Àmọ́ tó bá yàtọ̀ sí, àsìlẹ̀ ìlànà o. Ẹ̀sìn Islam kì í ṣe bí tán ṣe ṣe inú hàn o, kì í ṣe bí tán ṣe ṣe inú mọ̀lẹ́bí o, kì í ṣe bí tán ṣe ṣe ní agbègbè kan o, kì í ṣe bí tán ṣe ṣe ní ìlú kan o. Báwo làwọn sàhábà ń ṣe? Fa in amanu bimithli ma amantum faqad ihtadaw. Tàbá ní ìgbàgbọ́ Tí ìgbàgbọ́ wa bá ń bẹ léyìí ìlànà ìgbàgbọ́ wọn sọ̀hábà, èyí ń túmọ̀ sí pé a bẹ léyìí ìlànà. Àmọ́ tó bá ṣe ká ní pé òdì ẹni àti léyìí ìlànà o. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba léyìí wọn sọ̀hábà. Wakadha at-tabi'in, àwọn tó ṣe ká ní pé wọ́n lò ṣẹ̀mí lẹ́yìn àwọn sọ̀hábà, wọn bá ànábì láyé, àmọ́ wọ́n bá àwọn sọ̀hábà láyé tá à ń pè tabi'ina. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ má ṣà jẹ́ ó bá wọn. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n pọ́wọ́lé wọn tí wọ́n kú léyìí ìlànà sílámù yìí, Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ má ṣà jẹ́ ó máa bá wọn. Ọlá ìpín méjì Ọlọ́run. Amalan bi qawli subhanahu wa ta'ala walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Èyí báyìí à ń tẹ̀lé gbólóhùn Ọlọ́run bá ti ń sọ fún wa pé àwọn tó ṣíwájú wa nínú ìgbàgbọ́ wọ́n bùkátà kí á ṣàdúwà fún wa lẹ́yìn ìlànà wo sí Ànábì sallallahu alayhi wa sallam tó fi mímí àti yín, kìí ṣe lẹ́yìn ìlànà ti wa nínú àgbègbè wa, kìí ṣe lẹ́yìn ìlànà mọ̀lẹ́bí wa, kìí ṣe lẹ́yìn ìlànà ìjọ wa, bal lẹ́yìn ìlànà tí Ànábì sallallahu alayhi wa sallam tó fi àwọn sàhábà. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lé gbogbo òkú mọ̀lẹ́ káfáta o. Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn, má ṣà bá wa gẹ̀ wọn, kò fèrèjì wọn, kò yọ́nú sáàbọ̀n, kò ṣe kó sì mí fún wọn. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Ohun tí a padà bára sọ̀rọ̀ lérí rẹ̀ lónìí tó máa jẹ́ wáàsí, tó jẹ́ àkọlé wáàsí wa, òun náà ni dawrul àbá fi najahil awladi fi dunya wal akhirah. Òun náà ni kí ni ojúṣe àwọn bàbá àbí ipa wo ni bàbá kó níbi ìyegi ọmọ nílé ayé yìí àti alkiyama. Mawdu' ijtima'i ni. Ẹ bá wá rí pé topic kan tó ní social topic ni, social topic ni, topic kan ṣe ká ní pé ó jẹ mọ́wò pọ̀ mọ́ ihun tí ń ṣẹlẹ̀ ní àgbègbè wa. Ṣé wá rí àkọlé yìí, ó mú mi ronú sí kọ́ọ̀lù Umar bin Abdulaziz, ọ̀kan náà wọn khalifa ni. Ẹ̀rí bàbá yìí ó fẹ́ràn àwọn àfá lèyí tó pọ̀, ọlọ́mọṣàṣàwọ́ náà lẹ́ni tó fẹ́ràn àwọn àfá. Ó ní salahul abna, salahul awlad, ó ní as-salahu min Allah, as-salahu min Allahi wala adab min al-aba, as-salahu min Allah wala adabu min al-aba. Ó ní ọmọ ò dára, ọmọ òye ló yanjú, ọmọ ó jẹ́ ọmọ tí ó padà dùn òbí inú, hadha min Allah wala adab. Àmẹ́ ẹ̀kọ́ tọ́mọ ó fi yìí tó fi yanjú ń bẹ lọ́dọ̀ òbí. A ò gbọ́dọ̀ wá bímọ ká sọ ọmọdé ọmọ ẹyẹ, kọ́ máa dọmọ ẹyẹ abadan. Ihun tó bí gbólóhùn yìí, bóyá tí ò bá níyé, ni wípé as-salah min Allah, ọmọ ìyànjú, àwọn èèyàn ní owó, tó bá jẹ́ ti owó ni, ti ọrọ̀ ni, ti ipò ni, àmọ́ ibi tí wọ́n fẹ́ kí ọmọ wọn gúnlẹ̀ sí kò gúnlẹ̀ sí. Wọ́n ní gbogbo nǹkan tí èèyàn fi ṣe kí ni, gbogbo àtúnbẹ lọ́dọ̀ wọn tí wọ́n lè fi concrétiser ihun tí wọ́n ń fẹ́ mẹ́ subhanahu fún wọn. Nítorí pé Ọlọ́run ọbọ̀ òní kò nípìn lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ yìí o, sọ̀láhó padà jẹ́ tiẹ̀, dáadáa ó padà jẹ́ tiẹ̀ pẹ̀lú gbogbo ọ̀nà tí wọ́n gbà. Àmọ́ ọ̀nà wo ni wọ́n gbà? Ọ̀nà ilé ayé ni wọ́n gbà ni àbí ọ̀nà tí Islam gbé kalẹ̀ fún wa? Nítorí pé ó yẹ ká yànnà náà àwọn kankan fúnra wa. Àwọn kan bẹ tó ṣe ká pé a mọ́ ṣubú sí. Ọ̀nà ilé ayé làwọn fi máa ń tọ́ ma. Fa tilka tarbiyatu alhayawaniya, tilka tarbiyatu alhayawaniya, tarbiyya ẹranko, òun ni kí ó mọ lé pé kọ́ mọ kó yè fún nílé ayé nìkan, àwa fẹ́ rántí ohun tí ń jẹ́ tàlkìyàmà. Gbogbo ẹni tó ní ìran kan pé kọ́ mọ́ yè fún ilé ayé, wọ́n padà di ọ̀tá rẹ̀ ni. Nítorí pé àníyàn nípìnlẹ̀ ò dáa. Èèyàn máa ń bí ọmọ, èèyàn wọn ṣánà, báwo lọmọ ó ṣe yege nílé ayé, báwo ló ṣe yege lálìkìyàmà. Nítorí pé tó bá yege lé ayé, ó ṣeé ṣe kó gbọ́ràn sí lẹ́nu, ó ṣeé ṣe kó má gbọ́ràn sí lẹ́nu. Àmọ́ tó bá yege tí ń wá tàlìkìyàmà ma, ọmọ gbọ́ràn sí lẹ́nu, nítorí pé ọmọ páyà àlìkìyàmà pé wọ́n padà lọ bọ́ lọ́wọ́ bá jẹ́ ọjọ́ kan tó sì tàbí ṣùgbọ́n.
Àwọn kan ń bẹ tó ṣe ká ní pé ó jẹ́ ohun tí máa ń mú gbá ọ̀yà wa, táwa máa hàn kàn pé òun lèèyàn máa ń gùn lé lọ́mọ fi máa sọ síbi ire, ọmọ fi ní yege. Àwọn asbabul màdíyà, ká náwó, ká rán ọmọ lọ léèwé, ká wo léèwé tó ṣe ká ní pé ó ní reputation, ó ní orúkọ lérí, ká gbọ́mọ síbẹ̀. Àbílẹ̀ tó ní CV, àgbà mẹ́tò tí fún afọmọ ló jẹnu wá fi ọláhùn hayatan tayyiba, a ṣe ìṣẹ̀mí tó rọrùn fún wọn, a fún wọn ní ìṣẹ̀mí tó rọrùn níbi jíjẹ, níbi mímu. Èrò ọmọ èdè ènìyàn ni pé nígbà tóun bá ti ṣe yìí o, ọmọ ìyànjú. Àìmọ̀ èèyàn tó ṣe tọ́mọ padà làbú, nítorí pé àwọn kan ń bẹ tó ṣe pé asbabul ma'nawiya, hunaka asbabul ma'nawiya, àwọn sábàbí kan ń bẹ tó ṣe ká ní pé kò wà palpable, kì í ṣe ohun tí a fẹ́ rí, tí a fi ṣe kí ni, tí a lò, tí a gùn lé, tí a tọ̀, táwọn mú fi yè fún wa. Wa min hadhil asbab, nínú àwọn asbábù yìí, àwọn sábàbí, àdùá, du'aul aba lil abna, du'aul aba lil awlad, káwọn bàbá ìyá ká gbìyànjú ká kún fún àdúwà fáwọn ọmọ wa. Àìmọye ọmọ ló gba lìsánsì tó ṣe ká ní pé kàkà tó ṣe ká ní pé àwọn ọmọ á mọ tẹ́wọ́ àwọn ọmọ mọ́ fún wa, àtún fún àwọn ọmọ pẹ̀lú pé wọ́n ní master. Kí ló fà á? Gọ́fìlà bá wa, ìfọ́núfọ́ra níbi kíni, níbi àdúwà. Nítorí pé àwa rí pé tọ́mọ bá ti kàwé o, àbí tó bá ti kà ó, ó gbọ́dọ̀ ríṣẹ́. Èèyàn lè kéwún gan, ó ti dòmẹ́nì kéwún tá à ń sọ, èèyàn lè kéwún gan lára kó má làbú níbi kéwún tó kè, pẹ̀lú fasọ́hẹ̀ tó ní, pẹ̀lú ìdálára ẹ̀ tó ní, pẹ̀lú mahawẹ̀ competence ẹ̀ tó ní, ó lè má dà nígbà tó ṣe ká ní pé bóyá ó ṣe é ṣe kó já sí pé ibi àdúwà àwọn òbí ẹ̀ kéré níbi àdúwà, àbí wọn tẹ̀ gbàgbé ohun tí ń jẹ́ àdúwà níbi àlámàrí wọn. Fabi dùá, pẹ̀lú àdúwà, oore yẹn máa ṣe kí ni, ìmọ̀ ń dàgbàsókè, tẹ́nu el-khairat wa tazdadu al-insanu baraka, èèyàn máa ń lékún níbi àlùbáríkà. Kí ni jẹ́ àlùbáríkà? El-khair, kasratul khair, orí tí yìí tán. Ìdán abùkátà ká máa ṣe àdúrà fáwọn ọmọ. Àwọn ọmọ tí ń lọ bank, tí wọ́n lọ licence, àwọn ọmọ tí ń lọ BPC, ẹ mọ́ ó jẹ́ ó dúró níbi BPC nìkan, kó má dúró bí licence nìkan, kó má dúró níbi pé ká gba ṣàhàdátì nìkan, àwọn ohun tí ń jẹ́ diplôme nìkan. Táwọn ọmọ yìí bá gbà o, ká máa fi àdúrà fi kún pé wọ́n lọ́hùn, àwọn ọmọ yìí bá gbàgbò ṣe mọ́sàájá ń yegi níbi ìríṣẹ́. Tán bá fẹ́ àríṣẹ́ iṣẹ́ rí, àwọn fìlẹ̀ kan máa ń pa mí lẹ́yìn nígbà tí èèyàn bá ṣe wọ́n ní fìlẹ̀ bank finance, afẹ́ kówó bank, subhanallah al-karim, bank finance. Ẹjẹ́ ní àwọn ẹjẹ́ fún àwọn ọmọ yìí tawjihat, àwọn ìlànà nígbà tí wọ́n bá gba báńkì bù ṣe, ihun tó tọ́ táwọn mú ṣe, ihun tí a bùkátà lágbègbè wa. Nítorí pé ibi tó ṣe ká ní pé àrùn kan pé a fẹ́ bu owó, a lè bu yẹ̀pẹ̀ bẹ̀ o. Àìmọye àwọn ọmọ ni wọ́n jókòó lé o, wọ́n ṣọ́wájú fìlẹ̀ tí wọ́n ṣọ́wájú, wọ́n lọ ṣe fìlẹ̀ onífìlẹ̀ yàtọ̀ sí fìlẹ̀ wọn. Àwọn wà nínú atẹ́gùn, wọ́n wá lọ sọ́tún, wọ́n lọ sósì, ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, lágbájá pàpà ń bẹ́bẹ̀ nígbà tó fi ṣẹlẹ̀, ìgbà tó rí iṣẹ́ ṣe, àfi sùúrù. Ìdán àdúà alladhi yakfala anhu kathiru minan nas, ihun tí ń jẹ́ àdúà yìí, ọ̀pọ̀ wa náà la fọ́nú fọ́ra nípa rẹ̀. Wa huwa min a'zami wasa'il al-mu'ina an-nafi'a lis-sa'ada wan-najahi al-awlad fi dunya wal akhirah. Wallahi, àdúà olùmí ò ṣàdúà o, èyí táwọn ọ̀rẹ́ ti ṣe kalẹ̀ níjẹ́ o, ó wà bẹ́ẹ̀. Nítorí nígbà tí àdúà orí àwọn bàbá bá pọ̀, ó lè ṣe kó kà wọ́n ma tí ò sí tàbí ṣùgbọ́n. Àdúà tí a ń sọ fún wa yìí, inú àwọn ọ̀nà tí fi ń ga, tí fi ń peléke, tó lè ràn yàn lọ́wọ́ níbi oríire àti ìlàbú àti ìyege fọ́wọn ọmọ nílé ayé àti ọ̀run ni. Bàbá gbọ́dọ̀ máa ṣe àdúrà fọ́wọn ọmọ, ìyá gbọ́dọ̀ máa ṣe àdúrà fọ́wọn ọmọ.
Lẹ́ni pé ìwọ màmí, àwọn màmí, mọ́ṣàjárí ṣe ilé ayé, mọ́ṣàjárí tọ̀hún ṣe. Orí ilé ayé, Ọlọ́run fi ṣe sàárà fún wọn. Orí ọ̀run, Ọlọ́run yọ̀ǹdẹ̀ fún wọn. Ó gbọ́dọ̀ pọ̀. Àwọn bàbá tán fẹ́ ṣe nísìn wọn ni wọ́n ń jókòó kí ṣe kiri o. Ọlọ́run kó ṣàánú ẹrú. Ọkùnrin jókòó kí ṣe kiri, ọkùnrin tí ń gbówó ọbẹ̀ jó. Àfẹ́ jẹun, àfẹ́ gbówó ọbẹ̀ jó. Ṣọkùnrin rẹ̀ lèyí ni abuwó láǹjẹ̀ má mùsùlùmí o. Ẹ̀já wọnú síbẹ̀ o. Naam, nígbà tí a bá wo hadith, hunaka hadithun. Anabi sallallahu alaihi wasallam ń ṣàlàyé fún àwọn hadithi, ó ní salasu da'awatin la turad. Anabi ní àwọn àdúrà mẹ́ta kan ń bẹ nígbà tí yẹn bá ń ṣe, Ọlọ́run ò ní kú dànù fún yàn. Ọlọ́run a máa gbà lọ́dọ̀ ẹ̀rú. Àwọn àdúrà yìí tó bá wáyé, àwọn àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá wáyé, Ọlọ́run yìí kú dànù fẹ́rú. Ẹ jẹ́ wá gbọ́. Ànábì ní dáwàtul walid lil walad. Dáwàtu el walid li waladihi. Àdúrà tí bàbá bá ṣe fún ọmọ àbí tí ìyá ṣe fún ọmọ, àdúrà yìí Ọlọ́run yìí kú dànù. Àwọn ọmọ wa la bí, a ṣàdúrà fún wọn. Olómi kóhun sáà ti gbìyànjú, àsàlátù khairu minan nawm tó bá ti gbọ́ báyìí, òjò lè mọ́rọ̀, ó ti gbé parapluie imperméable, ń gbọ́nà Nàìjíríà lọ, ń gbọ́nà Lomé lọ, ń gbọ́nà Ghana lọ. Fa aina asbabu manawiya, asbabu manawiya, àwọn sábàbí tó yẹ pé ó jẹ́ ìpìlẹ̀ àkọ́kọ́ tí a fi tọrọ yege fún ọmọ, ibo ló wà? Àfẹ́ lọ wáwó àfẹ́ tọ́ ọmọ. Àyẹ̀mọ́ wọn bẹ́ẹ̀ lóyìnbó, olómi bẹ́ẹ̀ ń Gabon, ó fọmọ́lẹ̀ fún 5 ans, ọmọlẹ̀ fún 10 ans, ìyàwó ń bẹ́lé, òun náà ń dúró tówó, ń fẹ́ owó kò fọ́kọ. Àfi sùúrù. Àwọn tí lóyìnbó lọ, àgàgà táwọn tí lóyìnbó, àwọn fi ń gba star ní ọkọ tó ń bẹ́ lóyìnbó, and so what? Àfi sùúrù. Jàmá mùsùlùmí, àwọn ìlànà tí a fi kọ́ àwọn ọmọ, lóòótọ́ jíjẹ múmu là ń wá, àmọ́ pípẹ́ jù sáwọn ọmọ ló fa fashal fún wa, ló fa failure fún wa. A rí ìṣẹ́k, èèyàn ní padà dé ibi tí èèyàn fẹ́ dé. A gbọ́dọ̀ pẹ́ sọ́mọ. Ẹ̀kọ́ bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ó ṣe pàtàkì. Àwọn èèyàn wà, wọ́n fi ìrìn àjò lẹ̀ látàtàrí ohun tí wọ́n, ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ ọmọ wọn. Wallah. Àkọ́kọ́ náà, dáwàtul walid liwaladihi. Àwọn àdúà tó yáyì, tó ní àlàáfíà, tó dára, tí subhanahu wò yìí kù dànù, òun náà ní pé kí ni? Kéèyàn ṣe àdúà, kí bàbá ṣe àdúà fún ọmọ ẹ̀, kí ìyá ṣe àdúà fún ọmọ. Ìyá ò yìí ṣe pèlè, bàbá ò yìí ṣe pèlè, àdúà la máa ṣe. Nítorí pé wọ́n tó bá ti bá àgbà ló bá kẹ̀kẹ́. Tó bá ṣe pè fọ́mọ rẹ̀, tọ́mi ò ní lọ́la, wọn náà jẹ́ bẹ̀ wò. Tọ́mọ yẹn bá ní tó bá fún ẹ, o lè pẹ́ lẹ́jọ́ o, o lè sọ̀rọ̀ ẹ kiri o. Tọ́mọ ọlọ́mọ bá ní tó bá ń pè lẹ́jọ́ pé o ò fún mi, wọ́n ní èwo ni tiwọ́, òbí tiwọ́ ni, àmọ́ tí ọmọ ò lè pè lẹ́jọ́ rẹ̀. Ká ṣe làákàyè bẹ̀ níbi ìpè nílé lérí àwọn ọmọ. Kò sí ohun tí ọmọ ó ṣe fún yàn. Lè anna alwalad, lè anna alwalada juz'un min al-insan. Ihun tí ń jẹ́ ọmọ èdè nìyàn, bá sí ẹran kan ní lára ọmọ èdè nìyàn, bá sí ẹran kan ní ọmọ lára ọmọ èdè nìyàn. Èèyàn gbọ́dọ̀ máa bu bá sí ẹran apá kan nu ara ẹ̀ kó máa bu lépè. Gbogbo ẹni tí ń bu ọmọ ẹ̀ lépè, ń bu bá sí ẹran, ń bu apá kan nu ara ẹ̀, ń bu lépè ni. Nítorí tó bá padà wá bọ́ ọmọ yẹn, ló padà bá wọ̀ náà. Tó bá nípò ń bínú sọmọ, ó ń bu lépè. Tọ́mọ ẹ bá rìn ṣìnà ṣìnà, wọ́n padà nàka pé ọmọ lágbájá ní ìrìn yẹn. Ṣé ó kọ́ ẹ nìyẹn? Ìbínú ibo la ń gbé lọ? Gbogbo ló padà parẹ́ sílé ayé. Ìdán nínú àwọn àdúrà tí subhanahu yìí kù dànù, dáwàtú sọ́ọ̀ìm, dáwàtú as-sọ́ọ̀ìm, àdúrà tí aláàwẹ̀ bá ṣe, wà dáwàtú musafir, àdúrà ẹni tí ń rìnrìn àjò, olùrìnrìn àjò tó bá ṣàdúrà, àdúrà tó dára ni, àdúrà ẹ̀ máa ń gbà. Fàṣánù du'a lil awlad ṣánun azim. Ìjẹ́ ká lọ mọ̀ pé ká ṣàdúrà fọ́wọn ọmọ o, ihun tó ṣe ká ní pé àbùkátà gan-an ni tí a gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ ṣàfẹ́kù ẹ̀. Ìwà máa ṣàdúrà fọ́wọn ọmọ nígbà tí a bá ti ń ná tọ́rọ́kọ́bọ̀ lérí àwọn ọmọ. Àwọn èèyàn ná, àmọ́ owó ò padà wò ná, nítorí pé ẹ̀yìn ni wọ́n fi àdúrà sí. Àmọ́ tí a bá gbé àdúrà síwájú, Táwa wá na gbogbo padà hùnà, ìwọ̀n táwọn fẹ́ fáwọn ọmọ ló padà ṣe kíni, ló padà yọ. Ọlọ́run bá dẹ́dà, òun gan fúnra rẹ̀ ń tọwọ́ pé ká ṣe kíni, ká máa ṣe àdúrà, ká máa pè òun. Wa qala subhanahu, wa qala rabbukum ud'uni, wa qala rabbukum ud'uni. Ànábì ní qala rabbukum ud'uni. Nígbà tó Ọlọ́run sọ nínú Kùránì, ọba yín sọ báyìí, ẹ pè mí, astajib lakum, astajib lakum, ní padà dá yín lóhùn nígbà tí ẹ bá pè mí. Hadha jawabu talab lọ́dọ̀ ọ̀nà heart. Astajib lakum, ní padà dá yín lóhùn. Àìmọ́ pè mí, òun náà ni àìjẹ́ pè yín. Ọlọ́run innal ladhina yastakbiruna an ibadati, gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n ń ṣe ìgbéraga tí wọ́n ń pè mí, tí wọ́n ṣèjọ́sìn fẹ́ mi, nítorí pé àdúà naw'un minal ibada, ká pe Ọlọ́run kí ìkẹ́ máa jẹ wá lọ́kàn, ká darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, ìjọsìn ni a fi ń sin Ọlọ́run ọba ni. Gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n kọ̀, ìgbéraga ló sún wọn pé wọ́n fẹ́ pe Ọlọ́run ọba, wọ́n wá ń pè kan mí lẹ́yìn Ọlọ́run ọba. Olòmíì kàkà tó fi pe Ọlọ́run ọba, ó ní òun gbé kìrìnsì sílé, ó gbé kìrìnsì sílé, ó fẹ́ fi ba ayé àwọn ọmọ jẹ́ ni, ayé àwọn ọmọ ò ní dára lọ́la. Àgbo gbé pètùpètù kan sílé tó ńlá, èèyàn ń ba àgbésí ayé rẹ̀ jẹ́, ń ba àgbésí ayé àwọn ọmọ jẹ́ ni. Ọlọ́run innal ladhina yastakbiruna an ibadati, gbogbo wọn tó ṣe ká ní pé wọ́n ṣe ìgbéraga, ìgbéraga ló sún wọn láti pé kí wọ́n fi pàwọ́ Ọlọ́run ọba, sayadkhuluna jahannama dakhirin, wọ́n padà wọnú jahannama lẹ́ni yẹpẹrẹ. Nítorí pé kí ni, ìgbéraga ló sún wọn débẹ̀, á sọ wọn di, á ṣe ìhánà wọn. A ní gbé wọn ga, á yẹ̀yẹ́ wọn. Àwọn tó fi Ọlọ́run ní ihun tí ń jẹ́ iná láti fi san wọ́n lẹ́san. Wọ́n wọnú jahannama dákhirina, wọ́n wọnú jahannama lẹ́nu tó ṣe ká ní pé lẹ́ni yẹpẹrẹ, lẹ́ni kékeré. Fàyúfà min hadhihi al-aya as-sabiqa, agbágbọ́ nínú àyà yìí tí ò sí tàbí ṣùgbọ́n pé àdúwà àwọn bàbá, àdúwà ká ṣe àdúwà, àdúwà tí bàbá ó ṣe lérí ọmọ, òun gangan lára ìjọsìn ni tàfi súnmọ́ Ọlọ́run ọba. Mùsùlùmí ní 21e siècle tí a ń bẹ nísìn, kó ló ṣẹ̀mí kó mọ̀mọ́ Kùránì ká, aburú ládùn, wàláhì. Èèyàn pàdánù kan pípọ̀, èèyàn pàdánù kan pípọ̀. Inú àwọn tó kàn tí yóò fi máa ṣe àdúrà fún Ọlọ́run ọba àkọ́kọ́ ni tilawatul Qur'an. Èèyàn gbọ́dọ̀ ní àwọn àwòrán yawmiyya, àwọn kan tó ṣe ká ní gbọ́dọ̀ máa ṣe, tó gbọ́dọ̀ máa kàánù Qur'ani ní àyájọ́ ọjọ́ kankan tó fi máa súnmọ́ Ọlọ́run ọba. Mùsùlùmí bùkátà ẹ̀ o. Hadha min babi du'a, á fi máa bí Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà á padà wá bí Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe kí ni, a bá ti ti wọn tí a bá ti ti tilawatul Qur'ani síwájú, á bí Ọlọ́run ọba lẹ́yìn àwọn ìṣòro wa. Gbogbo èyí tí a níran kan lóore, á tọ̀ lọ́dọ̀ Ọlọ́run ṣe fún wa. Èyí tí a níran kan tí a bùkátà àmọ́ ọkàn ò lọ síbẹ̀ pé a bùkátà, á tọ̀ lọ́dọ̀ subhanahu. Sáré fẹ́ ṣe, òun náà ló padà ṣe o. Atẹ́sà òbí du'a wa tasdarihi wa ma tadri bima sana'a du'a. Ìdá àmọ́ àdúà ní yẹpẹrẹ, kò sẹ́ni tó fẹ́ jókòó àdúà mọ́. Àsìyàn tí ìkan lọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà. Àfi kí subhanahu kó ṣàánú wa. Èyí tí a wá wí yìí náà ó kéré ó pọ̀, ọlọ́mọṣà bá a sọ di pípọ̀, ọláìpé méjì Ọlọ́run, ọlájẹ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa.
والصلاة والسلام الأتمان الأكملان الديممان السحمدان الأبدان على رسول الله وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run ọba, a gbé Ọlọ́run ọba tóbi, a yìn Ọlọ́run lógo, a ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ tó péye fáwọn sọ̀hábì rẹ̀, ìkẹ́gẹ́ tó péye fáwọn tábìínà, àwọn tó pọ̀ lẹ́wọn sọ̀hábà tí wọ́n bá ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n bá láyé. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lé gbogbo àwọn tó ṣe kánú pé wọ́n pọ̀wọ́ lẹ́wọn tábìínà àti gbogbo àwọn tó ṣe kánú pé wọ́n ti lọ nínú àwọn mùsùlùmí títí fi kan àkókò tiwa náà tí à ń sọ̀rọ̀. Àwa náà Ọlọ́run mọ́ṣáàjá nípìn níbi ìkẹ́gẹ́ o, ọlá ìpín méjì Ọlọ́run ọba dẹ́dà àti wá sí ẹ̀sìn Ọlọ́run mọ́jà á ṣẹ̀sìn o, ọlá ìpín méjì Ọlọ́run mọ́ṣáàjá á kó lérí ẹ̀sìn náà, ẹ̀sìn tó tọ́, ẹ̀sìn tó dára, èyí tí Ànábì sallallahu alaihi wasallam tó gbé wá fún wa tó fi wá mọ̀ wá, èyí ẹ̀ ní ká kó sí o. Ọlọ́mọdé á kó lérí ìkan àmì tó ṣe ká nípa mọ̀ pè lẹ́sìn tí í ṣẹ̀sìn. Naam, gẹ́gẹ́ bí àlàyé wọn tí à ń bára wa ṣe, òun náà nípa dawrul àbá fi najahil awlad fi dunya wal akhirah. Òun ni erípa tó ṣe ká ní pé tí àwọn bàbá àbí ìwọ̀n tó mọ̀ jẹ́ erípa bàbá níbi ìyege àwọn ọmọ nílé ayé àti ọ̀run. Naam, àwa ń bá wa sọ nípa àwọn asbab, àwọn sábàbí tí a lè lò tí ó jẹ́ kí àwọn ọmọ kí wọ́n ní ìyege nílé ayé àti tọ̀run. Nítorí pé gbogbo ẹni tó bímọ náà ní ìran kan pé ọmọ tí mo bí yìí o, mọ́ṣáàjì ó jù mí lọ. Bàbá rẹ̀ kan ò ní fẹ́ kí ọmọ tí ó bí kó wà lẹ́yìn rẹ̀, kó máa bẹ lẹ́yìn rẹ̀. Ibi tó wò dé ló ṣàdúrà kí ọmọ débẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ìyá rẹ̀ ló ṣàdúrà ibi tó wò dé kí ọmọ débẹ̀. Àwa ń ṣàlàyé fún wa pé àkọ́kọ́ ohun tí a bùkátà lọ́dọ̀ àwọn òbí òun náà ní kí ni? Àdúà. Gbogbo náwó nára tí a fẹ́ ná, ohun tí a bùkátà ká ṣàdúà fún wọn, ká máa ṣàdúà fún wọn gbogbo ìgbà, ká máa ṣàdúà fún wọn. Iléèwé ń bọ̀ nísìn, pògámù tó pọ̀ ní pògámù àwọn òbí nísìn, pògámù iléèwé ni, pògámù iléèwé ni. Bákan náà, a fẹ́ rán ọmọ sí ilé kéwú, a gbọ́dọ̀ ṣàdúrà fọ́mọ. A máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé èyí tí ó rọrùn tí ó dára fún ọmọ, kọ́lọ́run bá dẹ́dà kó yà sáré fún, kó ṣe ní rọrùn fún. Àwọn òbí mi ń bẹ nígbà tọ́mọ bá kàwé, tọ́mọ bá lóun fẹ́ kí wọ́n ní gbédé o, kí ló fi hàn wá pé ìwé tó fẹ́ kà yẹn náà ibẹ̀ ló gbé sóríire, ibẹ̀ ní yegi ẹ wà, kò sí ohun tó fi hàn wá, inú òkùnkùn la wà. Wàláhì, àfàdúà. Tó bá lóun kàwé, tó bá lóun fẹ́ kéwú, ẹ fílẹ̀, ẹ fún ní àwọn gbogbo ọ̀nà tó gbà tó fi tí kéwú yóò fi rọrùn fún, ẹ ṣe fún. Ẹ má dáadáa rẹ̀ nígbà tó bá lóun fẹ́ kéwú. Èyí ni pọ̀ ní àwùjọ wa. Àkọ́kọ́ léyìí tí a mẹ́nubà síwájú, òun náà ní kí ni? Àdúà, káṣàdúà. Èyí tó máa jẹ́ ẹlẹ́kejì, bina'ul qayyim as-suluq, àwọn ìwà tó dáa, ká mọ àwọn ọmọ wa sí ìwà tó dáa, àwọn ìwà tó yí ojúlówó wà ká ń ba lọ́wọ́ àwọn ọmọ wa. Lil walidayn fi itar al-usra asbabu khasa min al-qiyam was-suluk tujah abna'ihim fi al-munasabat al-mukhtalifa. Idhan, a fẹ́ fún òbí kọ̀ọ̀kan, ìyá àti bàbá, tá bá ń bẹ nínú ìjẹ́ mọ̀lẹ́bí wa, petite famille wa, àwọn ọ̀nà táwa náà rí pé ọ̀nà yìí tí a bá gbé kalẹ̀, ọmọ ó kọ́ ìwà rẹ̀ nípa rẹ̀, òun ni ká gbìyànjú ká máa lò. Ìwà tó ṣe ká ní pé Ó burú tá a fẹ́ kí wọ́n lò fún wa, ẹ má jẹ́ àlòwájú àwọn ọmọ o. Ẹ sì má jẹ́ kí àwọn ọmọ kí wọ́n pọ̀ ní ìta jù. Aburú ni fún òbí. Àwọn ọmọ ò fọ́n ká lọ. Allahu akbar kabira. Wọ́n fọ́n ká lọ bí ọmọ ẹyẹ, wọ́n máa gbé ẹ̀kọ́. Ìdí nìyẹn tó ṣe ká ní pé ọmọ wù àmì iwájú òbí, òbí ó ní pé ibo ló ti gbé rí? À ibi tó fílẹ̀ dé ni. Tó o bá kọ́ńtrólé jíjáde àwọn ọmọ rẹ níbi tó o kọ́ńtrólé ẹ̀, àwọn náà ní kọ́ńtrólé láti gbé ìwà wa, nítorí pé ọmọ wà gẹ́gẹ́ bí pẹ̀rọ̀kè ni. Ihun tó bá ti gbé láti ibì kan ló gbé wálé ni. Bí tó ṣe wà ní, bí táwọn ọmọ ṣe wà ní. A gbọ́dọ̀ kọ́ńtrólé jíjáde àwọn ọmọ wa. Ibi kọ́ńtrólé jíjáde àwọn ọmọ, a mọ̀ pé ohun tí a fẹ́ gbé fáwọn ọmọ gẹ́gẹ́ bí ìwà tó dára, òun náà padà gbà. Wọn ní gbà mí tó jẹ́ àjèjì wá fún wa. Ó wà très important. Ẹ̀yí tabari ní hirafat tí àwọn kùdìẹ̀díẹ̀ bá wọ nínú ó sọ nínú ìjẹ́ mọ̀lẹ́bí, a rí pé tí ò sí tàbí ṣùgbọ́n ohun tí padà máa ń jẹ́ ohun tí máa ń wó mọ̀lẹ́bí ni. Tàbá rí pé òbí ń parọ́, àbí òbí fẹ́ tà kan fún yàn, ó ní dájú máa ń ṣe tí fi ń tà lọ́nà ẹ̀bù, lọ́nà tí ò dáa, lọ́nà ẹ̀hú, ọmọ padà kọ́ ṣe yẹn. Ìdán fatawjil al-qayyim yabda fi nitaq al-usra awwala. Ìwà rẹ̀ àti lílá ti máa ń gbà wọ́n ní àti lílá ti máa ń kọ́ṣọ́ òde. Àwọn òbí wọ́n gbọ́dọ̀ fi ohun tí ń jẹ́ Islam, wọ́n gbọ́dọ̀ fi lùgbésí ayé ra wọn. Òbí gbọ́dọ̀ kọ̀ fọ́mọ pé nígbà tí a bá jí lóòrọ̀ o, assalamu alaikum la máa ń sọ, àìsọ ẹ káàárọ̀ kí là ń ká látijọ́ yìí àti ìka tán. Assalamu alaikum ṣíwájú, lẹ́yìn náà kí ẹ káàárọ̀ tó wá, ẹ káàsán tó wá, ẹ káalẹ́ tó wá. Àwọn ẹ̀kọ́ yìí a gbọ́dọ̀ kọ́ wọn mọ́. Ẹ̀kọ́ pé àkókò yìí ọmọ ò gbọ́dọ̀ wọlé tọ̀ òun òbí rẹ̀ lákòókò yìí. Nígbà táwọn òbí ẹ̀ bá ń bẹnu ilé, kó tó wọlé ó gbọ́dọ̀ gbàṣẹ. Àwọn ẹ̀kọ́ kan ni ọmọ yìí já wọlé tó òbí rẹ̀, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ á kọ́ àwọn ọmọdé bíi pé kódà tí wọ́n bá lọ sí ibòmíì wọ́n ní à ó gbẹ̀kọ́ rẹ̀ ẹ̀rí. Bákan náà, thumma al-masjid, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ nílé ló bẹ̀rẹ̀ mọ́sálásí. Á fi ìlànà wa, á fi ràn wọ́n mọ́. Á mọ̀ jókòó wáàsí ní wọ́n bá ń ṣe wáàsí. Àwọn kan ń bẹ nígbà tí wọ́n bá ṣe wáàsí wọn fẹ́ jókòó wáàsí, àyàfi kan takò, àtakò làwọn fẹ́ ṣe. Èèyàn máa ń jókòó gbọ́ wáàsí ni. Àáfàá tí ń sọ wáàsí kò tí ì kà kan tán, kódà ohun tó mọ̀ ó kéré sí ohun tó ṣe ká ní pé gbọ́dọ̀ mọ̀. Èyí tí ó mọ̀ ló fi pọ̀ ju èyí tó mọ̀ lọ. Àwa tá à ń ṣe wáàsí nínú Islam, ń bẹnu èèyàn nítorí pé èyí ohun tó wọ́n fi ṣe Islam òun ti mọ̀. Kí ló ti mọ̀? Ìwọ tó òkè kankan nínú ṣẹ̀ríà Islam, òkè kankan nínú òfin ẹ̀sìn, òun sọ pé ohun tóun ti mọ̀ yìí ó ti tóun kóun fi ṣe ẹ̀sìn. Ọwọ́ tí ò dá ni, kò gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí. Àáfà ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, nítorí pé gbogbo ìjẹ́ àáfà ti ń bẹ lára èèyàn, ihun téèyàn mọ̀ ó kéré sí ohun téèyàn ò tí ì mọ̀ nínú ṣẹ̀ríà Islam. Naam, a gbé ọmọ lọ mọ́sálásí lọ́kọ̀ ẹ̀kọ́ mọ́sálásí. Summa wal madrasa, àwọn ọmọ àgbẹ̀ nísìn tó bá a máa ń bẹ̀rẹ̀, a máa ń fi ọ̀nà mọ́sálásí fi ra wọn ma ṣíwájú kó tó ṣe kí ni, kó tó lọ ilé ẹ̀kọ́. Summa al madrasa, àwọn àgbè sí ilé ẹ̀kọ́, afẹ́ gbé sí ilé kí wọ́n ni, ilé kí wọ́n wọ́n la fẹ́ yàn láàyò, ilé kí wọ́n tó ti ń rálù Kùránì. Tọmọ bá ń rálù Kùránì, ọpọlọ máa máa fẹ̀, ló mọ̀ fẹ̀, ló mọ̀ fẹ̀. Gbogbo òwe tẹ̀ ń fẹ́ kó rà yẹn ló mọ̀ ra nírọ̀rùn. Ohun tí máa ṣe wá ni wípé àsáàbẹ̀ jẹ́ pé kó tètè kàwé. Ẹ gbọ́mọ sílẹ̀ Àlùkùránì kó mọ kálùkùránì. Tí ọpọlọ bá fẹ̀, gbogbo ohun tẹ́ ń fẹ́ núwèé ló mọ̀ ha ni, ló mọ̀ ha ni. Gbogbo ohun tẹ́ ń fẹ́ nínú ìwé ló mọ̀ ha ni. Ẹ̀rí. A sì gbé sílé kí ohun tó ṣe ká ní pé àwọn gan lára wọn ń bẹ ní ìlànà tó tọ́ àti tó yẹ, ìlànà tí Rasulullah sallallahu alaihi wasallam, tí Ànábì sallallahu alaihi wasallam tó fi mọ̀ wá, a gbé sílé kí ó náà. Bẹ́ẹ̀ náà sí iléèwé tí a fẹ́ gbọ́n wọn mọ́ sí, iléèwé tí ó dára ni. Nítorí pé gbogbo ìgbà tí ọmọ bá ń kọ́ ẹ̀kọ́ ló mọ wo ẹni tí ń kọ́ lẹ́kọ̀ọ́, ló sì mọ fi ẹni tí ń kọ́ lẹ́kọ̀ọ́ ló mọ dà gẹ́gẹ́ bí example fún tó fẹ́ fi mọ lò wá, tó fẹ́ fi mọ ṣe. Bẹ́ẹ̀ làwọn ọmọ wà. Gbogbo ẹni tí bá ń kọ́ lẹ́kọ̀ọ́ Ló mú gẹ́gẹ́ bí kí ni exemplaire fún, style fún bí tó ṣe wà ní. Ìsàn àwọ̀ fẹ́ ilé kéwọn la fẹ́ gbé sí, àáfàá la fẹ́ gbé sí lọ́dọ̀, la fẹ́ gbé sí lọ́dọ̀, la fẹ́ gbé ọmọ wa sí lọ́dọ̀, a gbọ́dọ̀ wo irú ilé wo la fẹ́ gbé ọmọ wa sí, a gbọ́dọ̀ wo lẹ́yìn tí ń lé kí ni ìyegi ọmọ wa nílé ayé àti tọ̀run. Bákan náà, ọmọ fẹ́ rò pọ̀, ìròpọ̀ mùsùlámà, irú mùsùlámà wo ló fẹ́ rò pọ̀, àwọn ẹgbẹ́ wo lọmọ ń kó. Fàlùsọ̀ hiya allati tuksibu tifla qiyamahu. Gbogbo ohun tí ń jẹ́ àwọn valeur yìí, àwọn ìwà rẹ̀ yìí, ìwà góòdù yìí, òbí ló fẹ́ fún ọmọ o. Ìpìlẹ̀ òbí ni o. Àwọn òbí ni ò sì fẹ́ gbélé yìí. Òbí ti ń jáde lọ, ló fọ wọn mọ́lẹ̀ sílé. Òbí fẹ́ wòwò kí wò wájú wọn mọ́. Subhanallah al-karim. Ìwòkíwò láfẹ́ wọnú tẹ̀lé wájú wọn mọ́. Wọ́n gbọ́ wọ́n gbé portable sáwọn ọmọ lọ́wọ́. Àwọn ọmọ 13 ans, 14 ans, 15 ans, ọmọ tí ò tí ní òrí, ẹ gbé portable sí lọ́wọ́. Ẹ gbé portable sí ọmọ lọ́wọ́, ẹ gbélé ayé sí lọ́wọ́. À ń fẹ́ràn ọmọ kan ò débi pé a fẹ́ gbé portable Android, a fẹ́ gbé sọmọ lọ́wọ́. Nítorí bá gbé portable sọmọ lọ́wọ́, ẹ kódà kó má jáde kó o lè ẹ̀kọ́ burúkú gbà lẹ́kọ́ tó padà wá di Fìràwọ́nà lẹ́yìn lọ́wọ́. Wallah, tó máa takò yín, tẹ́ máa ní kí ló dé, àìmọye ohun tí portable ń dálẹ̀ nínú kọ̀rọ̀ yàrá, àfikọ́ lọ́wọ́n ṣàánú ẹrú. Ìdán òbí ó gbọ́dọ̀ kọ́ ọmọ bihaythu ya'rifu al-haqq wal-batil, ọmọ mú ohun tí ń jẹ́ dáadáa àti ohun tí ò da, wal-khayr wa shar, ló mọ̀rọ̀, ló mọ̀ọ́tọ́, ló mọ ohun tó da, ohun tí ò da. Wa huwa yatalaqa hadha al-qiyam duna munaqashatin fi sinnihi al-ula. Ọmọ gbọ́dọ̀ gbà láti ìpìlẹ̀. Àwọn ọmọ kan ń bẹ, tẹ bá fẹ́ lọ gbà wọ́n, tẹ bá gbà wọ́n fi kún ọmọ, ẹ dá wàhálà lẹ̀ ní. Nítorí ẹ̀kọ́ ìpìlẹ̀ bá ti bọ́, ó tán. Ẹ̀kọ́ ìpìlẹ̀ gbọ́dọ̀ bọ́ fọ́mọ láti 0 ans dé 7 ans. Tí a bá lọ gbọ́ ọmọ alájò 7 ans, 10 ans, 13 ans, tí a fi lọ gbà sínú àwọn ọmọ, wàhálà ló fẹ́ dá sílẹ̀. Ìmọ̀ ń dá wàhálà lẹ̀ tí ò dá purpose. Àwọn ọdún kan ń bẹ èèyàn gbọ́dọ̀ gbọ́ ọmọ mọ́. Tí wọ́n bá ti ní 13 ans, ẹ filẹ̀ fọ́mọ. Gbogbo ohun tí ẹ fi ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́ rẹ̀. Àyàfi tí ẹ bá mọ̀ pé ọmọ rẹ ni, ọmọ dáadáa ni, àmọ́ ọmọ yìí kò gbọ́n, ẹ wá gbé sínú ọmọ, ló bá àlámọ̀rí àwọn ọmọ yìí tó kù ló bàá jẹ́. Lọ́dọ̀ wọn táwọn àwọn ní experience, àwọn tí wọ́n wà expérimenté, ihun tí wọ́n gbé kalẹ̀ ni o. Èyí ní ò túmọ̀ sí pé kárí ohun tó yapa ẹ o, exception wọn wà ní gbogbo rẹ́gì náà ni o. Àmọ́ ní ohun tó ṣe ká ní pé ó jẹ́ gbajúgbajà, òun là ń fúnra wa níwò nípa rẹ̀. Ìdá ọmọ máa ń gbẹ ẹ̀kọ́ láti kékeré ni, àti kékeré ni. Gbogbo wọn tí wọ́n ń gbẹ̀kọ́ ní ìsìnjẹ́, gbogbo wọn là ń rí ìgboro. Olòmí lu etí lọ́kùnrin, olòmí dirun sérí, olòmí faṣokòrò síbẹ̀ rẹ́ẹ̀dì, olòmí ya gbogbo ohun tí ń jẹ́, gbogbo ohun tí ń jẹ́ jìnnà gbogbo ló yá síra rẹ̀ bí wèrè lára. Ẹ̀kọ́ wo ni? Tùfúùlà, ìpìlẹ̀ ti wó, ìpìlẹ̀ ti bàjẹ́. Olòmí gbogbo ohun tí ń jẹ́ ara ó fi ṣe tàtúrájì sí, kò lè bọ́ gbogbo ara ló mọ̀ sí ẹni ara dàgẹ́ bí ara kádà. Kí ló fà á? Ihun tí ń jẹ́ ẹ̀kọ́ ìpìlẹ̀ ti wó. Ọmọ àti ìpìlẹ̀ la máa ń wá, la máa ń ṣe kí ni? La máa ń tọ́ ọmọ, lọ́mọ fi máa ń ní ìyànjú, ló fi dára nígbà tó bá di kí ni, tó bá dàgbà nílé ayé, ló sì tún fi dára nígbà tó bá ṣe kí ni, tó bá papòdà. Subhanallah karim. Àfáwà àgbà Ibn Qayyim yaqulu rahimahullahu ta'ala, àfáwà ń sọ báyìí fún wa pé faman ahmala ta'lima waladihi wa ma yanfa'uhu wa taraka suda. Àfáà ń sọ fún wa pé man ahmala ta'lima waladihi, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ká ní pé kò kákún, ó ra láre ihun tí ń jẹ́ ẹ̀kọ́ ọmọ rẹ̀, wa ma yanfa'uhu, àti ohun tó ṣe ọmọ ẹ̀ láǹfààní, ẹ̀kọ́ ìpìlẹ̀ kò kákún, ihun tó ṣe ọmọ láǹfààní ó ti ṣe kí ni, ó ti jọmọ́ sí, ó ra láre, wa taraka suda, ó fọmọ yìí lẹ̀, ó filẹ̀ fúnra rẹ̀. Àwọn kan ń bẹ bẹ́ẹ̀, àwọn bàbá tó ti kú sáyé, wọn ní kankan tó yẹ ṣe fọmọ, wọ́n dá gbogbo ẹ̀, wọ́n dá lérí obìnrin nìkan, bàbá sì wà bẹ́ẹ̀ láyé. Àwọn bàbá tí wọ́n ń ṣe bàbá, bàbá tí ń gẹun tásọ wọn di bàbá. Ìwọ̀n lámà rí o, táwọn jókòó kí ṣe kiri, ọkùnrin ń jókòó kí ṣe kiri, kò wá fi kankan jẹ́ ọkùnrin àfi ohun tí ń bẹ lágọ̀ọ́ ara ẹ̀ nìkan. Aburú ni. Èèyàn máa ń jẹ́ bàbá, èèyàn máa ń náwó sọ́mọ lérí ni. Tí èèyàn bá jẹ́ bàbá, ó náwó sọ́mọ lérí, ó náwó síyàwó lérí, ìwọ̀n tí ń jẹ́ bàbá nìyẹn.
Bàbá gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ìjẹ bàbá, kò gbọ́dọ̀ jẹ́ bàbá tí ń jẹun. Ìdá gbogbo ìgbà tí a bá ṣe kíni, tí a ṣe ihmal, tí a kàákún ta'limul walad, olómi ọ̀ka bí tọ́mọ ṣe lọ léwe sí ọmọ ó lọ léwe, ó dé, kò sí kankan, kò sí gbàfẹ́ gbé káyé ọmọ kan ń lò ṣẹ̀mí bẹ́ẹ̀ pò wọn ni òun náà fẹ́ kọ́ ẹ̀kọ́ ti tẹ́lẹ̀, nítorí pé kí ni awladun yuhibbuna al-abath, àwọn ọmọ kéékèèké wọn fẹ́ràn rẹ ni. Àwọn alápadà pè wọn láṣẹ ìṣáàdì wọn, látọ́ka wọn sí ibi tó yẹ, ibi tó dára. Ọmọ kan ò fẹ́ láti ṣe, òbí ni ò ní ṣe kí ni, òbí ni ò ní gbà, òbí òun ni ò ní gbà. Ìdán wàtáwọ̀kà wàládàhù sódà, ó fọ ọmọ ẹlẹ́bẹ̀ẹ́, ó ti jẹun, ó ṣe gbá, ó fẹ́ fọ́ ọmọ ló jẹ dínkù ni, èyí tó tẹ̀ tó tún ṣe dáadáa nìyẹn, olómi ò béèrè. Faqad asa ilayhi ghayatal isa, eléyìí ó ṣàbú fọmọ yìí, ó ṣàbú Abú yìí, ó ní agbára jáì. Wa aktharul awlad jaa fasaduhum min qibal aba, gbogbo àwọn ọmọ tá à ń yí lónìí tí wọ́n ń lọ kiri, tí wọ́n dọmọ ẹyẹ tí wọ́n ń lọ kiri ni, àtọwọ́ bàbá wọn ló ti wá o. Àbúrò tí ń kàn wọ́n, àtọwọ́ bàbá wọn lò, àtọwọ́ bàbá ni o. Wa ihmaluhum wa tarku ta'limihim fara'id ad-din wa sunnatahu. Ihmalul aba, àìmáka àwọn ọmọkún, ìfi àwọn ọmọlẹ̀ ẹ̀rí, wa tarku ta'limihim, àti kí wọ́n fi wọ́n ẹ̀ láti kọ́ ohun tó jẹ́ ojúlówó tí a mọ̀ mọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn dé, wàsúnàtàhù, àti ohun tó jẹ́ súnà, ohun tó jẹ́ ẹ̀sìn ẹ̀rí. Falam yantafi bi anfusihim, àwọn ọmọ yìí dàgbà, wọn wúlò fúnra wọn, àwọn ọmọ wà bẹ́ẹ̀, wọn wúlò fúnra wọn. Walam yanfa'u aba'ahum, wọn sì wúlò fún òbí wọn pàpà ń bẹ̀bẹ̀ gbà tí wọ́n fi wọ́n lẹ̀ ẹ̀rí, wọn béèrè kankan nípa àwọn ọmọ. Ọmọ lọ léwe, ó dépò wọn ni, kò sí kankan, kò sí sùfì, kò sí kankan, kó jẹun po òun, kó lọ sùn, kó tó padà, kó tó lọ léwe ẹ̀rí. Àtọ́ pípẹ́ wọn mọ́, àlọ́ léwe wọn mọ́, àlọ́ lékè wọn mọ́ ẹ̀rí, àbá wọn ọmọ jókòó, ká bá wọn jomi tó ọ̀rọ̀, ká sọ̀rọ̀ pẹ̀lú wọn. Walidhalika yanbaghi ta'wid al-awlad munzu sigarihim ala ba'd al-umur al-asasiyya. Èyí náà ló ṣe ká ní pé ó nẹ́tọ̀, ló fi nẹ́tọ̀ pé bàbá gbọ́dọ̀ gbìyànjú láti kọ́ wọn mọ sórí àwọn ìṣe kan tó jẹ́ ìṣe ìpìnlẹ̀ nínú àwọn ìṣe yìí, nínú àwọn tí a gbọ́dọ̀ ṣe pẹ̀lú àwọn ọmọ. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á dé tí wàá lẹ̀ ká gbọ́. Al-awwal al-amru bi-intinaq al-aqida as-sahiha. Ẹ jẹ́ ká fi ilẹ̀ fáwọn ọmọ, káwọn ọmọ kan di ohun tí ń jẹ́ àkídà, àdìọ́kàn tó dára mu, àdìọ́kàn tó dára, àdìọ́kàn tí wọ́n bá bẹ olómìnir pé ibo lọ́lọ́run wà lónìí, Ọlọ́run bẹ bí gbogbo. Àdìọ́kàn bú nìyẹn, àdìọ́kàn bú. Ọlọ́run bẹ bí gbogbo, ń bẹ́ ń kà ń bẹ́ bo. Subhanallah al-karim. Ọlọ́run bẹ sánmà, ìmẹ́rọ kíká gbogbo bí. Òun ló jẹ́ àdìọ́kàn tó gbọ́dọ̀ mọ bẹ́nu ọkàn mùsùlùmí. Tí a bá ṣí gbáyà mùsùlùmí báyìí, ìhun tó gbọ́dọ̀ jẹ́ àdìọ́kàn ẹ̀ nìyẹn. Ìdán a ṣe ìtìná kan, àwọn ọmọ ṣe kí ni, a kọ́ wọn ọmọ, wọ́n gbá wọn tí jẹ́ àkídà tó dá, wọ́n gbá mú. Ẹ̀rí ta'riful abna bi ahamiyati tawhid, ihun tí ń jẹ́ tawhid á fi yé wọn mọ́, ìṣọlọ́run ọba láṣọ ìwà fi yé wọn mọ́. Àwọn ọmọ mọ̀ pé nígbà tí àwọn ọmọ mi ń bẹ nísìn, ìgbà táwọn òbí ò kọ́ wọn, nígbà tó bá fẹ́ wọ kíláàsì, tó bá ti pé mẹ́tò ń bẹ kíláàsì àbí pòfẹ́sẹ̀ ń bẹ kíláàsì, ló wà di ọmú báyìí, lónìí òun fi ṣe kí ni, òun fi mú kí ni, òun fi ṣe pòfẹ́sẹ̀. Àdìọ́kàn tí ò dáa ni èyí ó ti kọ́ fáwọn ọmọ láti ìpìlẹ̀. Àyẹ̀bẹ̀kọ́ kí yẹn mú un tí ń yé ewé kó so, òun fi so pòfẹ́sẹ̀ mọ́lẹ̀ àbí mẹ́tò kọ́mọ́ bá fi nà ń. Subhanallah al-karim. Àdìọ́kàn tí ò dáa ni. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣe láti ṣàlàyé àwọn ihun tí ń jẹ́ àwọn àdìọ́kàn pé àdìọ́kàn tí ò dáa ni. Ẹ̀rí, àdìọ́kàn tí ò dáa ni. Ẹ̀rí, wà arduhu alayhim bí uslubun basat yunasibu uqulahum. A sì gbìyànjú á fi mọ yé wọn pẹ̀lú method, ọ̀nà kan tó ṣe ká ní pé ó rọrùn. Nígbà tí a bá ṣàlàyé ẹ̀ fún wọn, wọ́n gbà ní ìrọ̀rùn, ló sì yé wọn. Naam. Ba'su ruhul muraqaba lillahi wal khawf minhu. A fi sínú ọkàn wọn máa ń pé Ọlọ́run bẹ́ bí gbogbo. Èyí ni olókun ọmọ ní ìjẹnu níbi pé kí ni wọ́n fẹ́ purọ́, àwọn ọmọ onímọ̀ purọ́. Tí bàbá ò bá tẹ̀ síbẹ̀, tí wọ́n bá ṣe kan tó bá wá ló jẹ́wọ́ fún ìta, ó mọ̀ pé Ọlọ́run ṣọ́ òun bí gbogbo ibi tó ń wà, ló sì ní kó mọ páyọ̀ Ọlọ́run Ọba haythu ma kana, gbogbo ibi tó bá ní kó páyọ̀ Ọlọ́run Ọba, nítorí pé Ọlọ́run Ọba ń rí o.
Ẹ̀rí wal khawf minhu, èyí ni ó jẹ́ kó níbẹ̀rù Ọlọ́run ọba dẹ́dà. Kò ní bẹ̀rù ẹ̀dá ju Ọlọ́run ọba lọ, kò ní bẹ̀rù bàbá pé bàbá fẹ́ nà òun, ló bẹ̀rù Ọlọ́run ọba pé ohun tóun ṣe yìí o, Ọlọ́run yìí òun ó yẹ pé kí ni kóun jẹun fún bàbá tòun, kódà tí bàbá tòun ò bá nà òun. Ẹ̀rí. Naam, wa bayanu tawhid al-asma'i wa sifat, a ṣàlàyé pẹ̀lú bẹ́ẹ̀, èyí bẹ́ẹ̀ lágbé ṣàlàyé ohun tí ń jẹ́ àwọn orúkọ Ọlọ́run ọba àtàwọn òròyìn tí Ọlọ́run ọba ní. Kàsẹ́mì, ọba tí ń gbọ́ràn ni. Tí àwòrèbí bá ń bẹ nínú òkùnkùn lérí àpáta dúdú, nínú òkùnkùn dúdú, ohun ẹsẹ̀ tí ń rìn, fallahu yasma'u dhalik, Ọlọ́run bá ń gbọ́, á fi yé wọn mọ̀ bẹ́ẹ̀. Débi pé gbogbo ohun tó bá fẹ́ sọ ló bẹ̀rù pé Ọlọ́run gbọ́, òun ò ní wá sọ̀rọ̀ kan tó ṣe ká ní pé Ọlọ́run ó fi bínú sóhun. Àgbọ́dọ̀ kọ́ àwọn ọmọ bẹ́ẹ̀. Wal basir, ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run bá rí òun fún gbogbo ohun tóun ṣe. Fala yarahu, Ọlọ́run bá rí ní gbogbo ibi tó bá wà. Ó bá wà ní ibì kan tó bá fẹ́ ṣe nǹkan, àá, òbí mi ò rí mi o, Ọlọ́run bá rí mi o. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbin kíní yìí, a gbọ́dọ̀ gbin sí ọkàn wọn, máa gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ nulẹ̀, àwọn gbọ́dọ̀ gbin bẹ́ẹ̀ sí. Arrahman, Ọlọ́run bàbá tí máa ń kẹ́ ni. Tó bá páyọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ó kẹ́ ẹ. Ọlọ́run ọba rí ẹ. Mọ́ wá ihun tó ihun ìgbà tó ti wá mọ̀ pé Ọlọ́run ọba rí rẹ, jẹ́wọ́ Ọlọ́run ọba rí rẹ, mọ́ ṣe ohun tó ṣe ká ní pé ó kó sí tí Ọlọ́run ọba ṣe kí ni tí ó fi tọ́ sí ẹ, nítorí pé Ọlọ́run ọba Rahman ni. Ọlọ́run ọba tó ò bá ṣe ohun tó ó bá ṣe ohun tóun fẹ́, tó fi ohun tóun ò fẹ́ lẹ̀ tó ò ṣe, yarhamuka, ló fi ló kẹ́. Wà athara fi sulukihim, a gbọ́dọ̀ rí pé ó gbọ́dọ̀ mọ, a gbọ́dọ̀ mọ rí bẹ́ẹ̀, eré pa ẹ̀, a gbọ́dọ̀ mọ inú àwọn ọmọ ó wà très important. Elhathu ala iqamati salah, ká fòrò àwọn ọmọ níbi ká máa kírun. Olómi ń bẹ nísìn, ó lè jẹ́ àfa ẹ fi pé tẹ́rbíyà ìpìlẹ̀ ó wà pàtàkì. Àfa mi lè mọ bí wọ́n lè mọ kírun, kò ní kírun. Àwọn lè ti wá kírun tán kó wọn abomi kó wá kírun tiẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Tẹ́rbíyà ló, tẹ́rbíyà ni. Ẹ máa rí pé tí bá fà lẹ́yìn nítorí kí lẹ fi ń ṣe bẹ́ẹ̀, tẹ́rbíyà ni, wàlá ìpìlẹ̀ ni, ẹ̀kọ́ ìpìlẹ̀ ni, ẹ̀kọ́ ìpìlẹ̀ ni. Ọ̀nà olóògbà títí ní ìjẹ́ àfàfẹ́ atọ́ sí, ẹ̀kọ́ ìpìlẹ̀ ni. Ìdán falabuda nu awid ẹ̀là olad ala dhalik, a kọ́ wọn ọmọ sí yìí pé kí ni nígbà tí àkókò òun bá tó, gbogbo ohun tí a bá ṣe báyìí àmọ́ fílẹ̀ ni. Wọ́n sì mọ rí bẹ́ẹ̀ pé ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fi ńlá nínú ilé, gbogbo ohun táwọn òbí bá fẹ́ ṣe báyìí wọ́n filẹ̀ àsìkò ohun tó ẹja lọ kírun. Àwọn ọbẹ̀ yọ̀ ní àfilẹ̀, à ń sóúnjẹ ní apàgàzì, à ń ṣe gbogbo kan ní àfilẹ̀, à ń fọṣọ ní àfilẹ̀, à lọ dá subhanahu. Nítorí pé kí ni? Khuliqna min ajli ìbáàdà, wọ́n dára nítorí ìjọsìn ni, wọ́n dára nítorí ayé. Awálé ayé ànígbàgbé náà sí ìwálé ayé ni, àmọ́ ìjọsìn ní pàtàkì, òun ni kókó. Ìdán Ànábì sọ fún wa pé muru subyanakum lis-salah idha balagu sab'an. Ànábì nígbà tí àwọn ọmọ yìí tí wọ́n bá ti ṣe kí ni, wọ́n bá ti dé ọdún 7 o, ẹ pa wọ́n láṣẹ kí wọ́n kírun. Wadribuhum alayha, Ànábì ní ẹ nà wọ́n idha balagu ashran. Ànábì ní nígbà tí wọ́n bá ti ní ọdún 10 o, ẹ nà wọ́n, ẹ̀nà wa farriqu bainahum fil madaji, ẹ ṣe òpin yà láàrin ọkùnrin àti obìnrin níbi ibùsùn. Ẹ má jẹ́ wọ́n sùn bìkan náà, ìhun tí ò dáa ni. Ẹ má ní wọ́n páyọ̀ Ọlọ́run ọba, ìpáyọ̀ Ọlọ́run ọba ò débẹ̀ ká fobìnrin látọkùnrin pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ sùn bìkan, wọ́n sùn yàrá kan náà, ìpáyọ̀ Ọlọ́run ọba ò débẹ̀. Ọkùnrin gan lára, ẹ ò gbọ́dọ̀ sùn kí ẹ fi aṣọ kan náà kẹ́ fi bora, kò sí, ẹ má ṣe. Ẹ bá fẹ́ sùn ẹ lè sùn, àmọ́ ẹ gbọ́dọ̀ lu aṣọ kan náà kẹ́ fi bora pọ̀ ní ìjọkùnrin, kò dáa, Ìsìlámù kọ̀. Àwọn kan tí a fẹ́ sọ ó pọ̀ nítorí pé mòdú ìṣìmáì ni, ẹ̀rí topic, social topic ni tó ṣe ká ní pé èèyàn gbọ́dọ̀ wọnú ẹ̀, kí èèyàn wọnú ẹ̀ dáadáa, àmọ́ àkókò òfà ẹ̀rí sábà bẹ́ẹ̀ á dúró síbí. Àwa ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run kí subhana kó ṣe kí ni, kó ṣe látẹ̀wọ́gbà lọ́dọ̀ èmi àti ọlá ìpín méjì Ọlọ́run. Èyí tí a rí tí a rí wíbẹ̀, ọ̀tọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Èyí tó kù káàtó, fàmímìnà wà mí ṣe ìtọ́ ọ̀dọ̀ wa ni, àṣìṣe wa ni, èṣù òun ló ráyè lára wa. Ọlọ́mọṣà fìríjì wa, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọlọ́run. Àfi dídá sìkò àfi ń tọ́ fún àwọn ẹni ọ̀wọ́n jùlọ wa, Haji Abdulrazak àti Haji Musa. Ọlọ́run ti ń kún yín o, àìmọ́ kún yín mọ́, Ọlọ́run jẹ́ ẹ̀mọ́ o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọlọ́run mọ́dẹ́dà. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, Nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله.